Àwọn èèyàn á máa rántí ọba wọn tí ó sì já sí pé wọ́n ń bọ. Wọ́n á rántí èèyàn ńlá ńlá wọn tí ó já sí pé wọ́n bọ. Wọ́n á rántí Eidul Arsh, pé ọjọ́ tí mo gorí àga. Àwa náà wá rántí Ànábì Muhammad, kò sínú ẹbọ. Mólídì dáa, mólídì dáa, mólídì dáa, mólídì dáa. Wúlídàl húdá falkainatu diya'un.
بسم الله الرحمن الرحيم، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ́ Ọlọ́run kó má dákẹ́ nígbà kan lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bó bá ti wá ń kí Ànábì wa Muhammad, kó má yọ àwọn ará ilé rẹ̀ kalẹ̀ àti àwọn ọ̀rẹ́ Ànábì wa Muhammad àti gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ níbi iṣẹ́ tí Ànábì wa Muhammad tó mú wá fún gbogbo ayé, tó fi Qur'an tó fi lọ́lẹ̀ fún wa. Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori nínú àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ Ànábì wa Muhammad náà ni, torí mímọ́ al-Qur'an, mímọ́ ẹ̀sìn, òun náà ni Babalágége ni wọ́n wá fi lọ́lẹ̀ láyé.
Ghammadahu Allah bi rahmatihi.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kọ́nà kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam, bàbá wa àgbà torí ṣe. Gbogbo ọmọ tó bá ti ń lọ ọ̀nà òsì tẹ́lẹ̀, tó bá mú wá sọ́dọ̀ Mọ̀lánà Sheikh Adam, yóò sì wúlò fúnlé, yóò wúlò fún ta, yóò wúlò fara rẹ̀. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Àwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe ìmọ́lẹ̀ kalẹ̀, tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, kọ̀nà kó bá feríjì wọn. Gbogbo àlùfáà tí wọ́n kọ́ bàbá Mọ̀lánà Sheikh Adam, tí bàbá mú omi mọ̀ lọ́dọ̀ wọn, bàbá ò wá fi ọlá wọn, bàbá ò fojú ọlá wọn gbolẹ̀. Bàbá sọ wípé àwọn tí wọ́n kọ́ mi rèé, mo sì dúpẹ́ fọ́lọ́run Ọba lórí ohun tí wọ́n kọ́ mi àti ohun tọ́lọ́run Ọba fi mọ̀ mí. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá ogun alápapọ̀. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ìṣọ́ Ọlọ́run, àlékún ààbò Ọlọ́run, àlékún jẹ́rí ọ̀tá Ọlọ́run ò má sọ pé ò ṣe mọ́ lórí bàbá Lágége, àlékún kíkún lápá tọ́lọ́run àsọbádé Ọlọ́run má fi wọ́n lẹ̀ nígbà kankan lórí rẹ̀, máa wà pẹ̀lú wọn. Albarka ọlá Nabi wa Muhammad. Gbogbo ayé wọ́n tún ti jókòó bí wọ́n ti máa kẹ́kọ̀ọ́, tá máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá wa àgbà bàbá Lágége lórí ẹ̀kọ́ tí bàbá máa kọ́ wa ní gbogbo ìgbà. Àmọ́ kí bàbá tó bẹ̀rẹ̀, ká tó fún wa lómi mímọ̀ náà mu, gbogbo ayé fẹ́ gbọ́ sálámà yín. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá Lágége wọ́n tún yànda ìkhwánu ni wọ́n pe àwọn ọmọ wọn ní ìjókòó tá jókòó tó kọjá. Eléyìí àwọn èèyàn tún kẹ́kọ̀ọ́ látara wọn pé bàbá tún pe àwọn ọmọ bíbí wọn, àwọn ọmọ kí wọn ní ikhwan. Bàbá al-Mustaqimu billah, bàbá tún yànda kẹ́ sálámà sáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Al-muhaddith.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Àlékún àlàáfíà Ọlọ́run ò máa bá wa ṣe fún bàbá àgbà Lágége. Inú gbogbo ayé ń dùn látara pé ẹni tó lọ́rọ̀ náà ní ń sọ, Ọlọ́run bò ní gbọ́rọ̀ lẹ́nu yín. Albarka ọlá Nabi wa Muhammad. A tún ti dé bí a ṣe máa ń dé lórí ẹ̀kọ́ tí ẹ máa ń kọ́ wa ní gbogbo ìgbà lórí Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ibi tí ẹ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ náà dé, ibẹ̀ náà ni aljanibu ta'alimi fi shakhsiyyati al-allamati al-Ilori. Ẹ ti kọ́ wa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tí bàbá Mọ̀lánà Sheikh Adamu tí wọ́n gbà, bọ́lọ́hun ṣe kún wọn, tọ́lọ́hun sì gbàdúrà wọn, wọ́n kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ sì yé wọn. Lójú ayé Mọ̀lánà Sheikh Adamu náà ni wọ́n ti ń yàn. Àmọ́ bí tí a fẹ́ jẹ́ kẹ́ ẹ fi ṣe wá láǹfààní láàárọ̀ ìsà, òun náà ni pé bàbá Mọ̀lánà Sheikh Adam wọ́n wò wá wípé àárẹ̀ wo ni ń ṣe wá nílùú wa Nàìjíríà lọ́dọ̀ àwa aláwọ̀ dúdú. Irú àárẹ̀ yìí, kí ni ìwòsàn rẹ̀? Kọ́lọ́n kí ó járí yín pẹ́sà.
Bismillahir Rahmanir Rahim. Wa sallallahu ala man la nabiyya ba'da. Síwájú ká tó tẹ̀síwájú, láàárọ̀ yìí nísinsìnyí, àfáà Al-Mustaqim Billah Ó rán mi létí nǹkan kan pé a máa ti wọnú oṣù Rabiul Awwal, mọ́símù mọ́lìdì, mọ́lìdù Nabawi, òun ni mọ́símù tá a wà yìí. Rabiul Awwal inú ẹ̀ àti kó sínú ẹ̀ àti wọnú ẹ̀. Èèyàn tí wọ́n bá ti à ń gbọ́ Rabiul Awwal, èèyàn máa wòó pé a ṣé Rabiu wo tún ni à ń wí? Bẹ́ẹ̀ dẹ̀ ni ní kí Islam tó dé, kánàbì tó mú Islam dé,
Sallallahu alayhi wa sallam.
Ní ọjọ́ oṣù àtọjọ́ ló ti wà tí àwọn kèfèrí Mákà tí wọ́n ń lò. Bọ̀tí ńgbà tọ́lọ́run máa ṣe bàbá kẹta àbí kẹrin sí karùn-ún tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam lò èyí, òun ni ó gbé kúrò ní bí wọ́n ṣe mọ̀ ọ́ sí, ló gbé al-ahad, al-ithnain, al-thulatha, al-arba'a, al-khamis, al-juma, as-sabt ló gbé wá pé káwọn ọjọ́ yẹn máa jẹ́ bẹ́ẹ̀. Òun náà ló gbé wá káwọn oṣù kí wọ́n máa jẹ́ Muharram, Safar, Rabiul Awwal, Rabiul Thani, Jumada al-Ula, Jumada al-Thaniya, Rajab, Sha'ban, Ramadan, Shawwal, Zulqa'ada, Zulhijjah. Ipe káwọn oṣù yìí máa jẹ́ bẹ́ẹ̀. Islam ò tí dé. A rí i pé àwọn èyí tó wí yìí, kò sí kankan tó bá òòṣà lọ. Kò sí kankan tó bá òòṣà lọ. Al-Ahad, ọjọ́ àkọ́kọ́, àkọ́kọ́ ọjọ́ ní ọ̀sẹ̀ ni. Al-Ithnain, ìkejì. Al-Thulatha, ìkẹta. Al-Arba'a, ìkẹrin. Al-Khamis, ìkarùn. Al-Juma, ọjọ́ àkójọ.
Sabt.
As-Sabt, ọjọ́ keje. So tábà wo ìjọ ta máa ń kà pé àwọnú ọ̀sẹ̀, wípé ọ̀sẹ̀ àkọ́kọ́ ọjọ́ nú ọ̀sẹ̀, weekend, òun ní Saturday, Sunday. So wọ́n mú al-Ahad yẹn, Sunday ìyẹn, àwọn nǹkan yẹn ó bá òòṣà ní Rome, ó bá òòṣà lọ. So Sunday, ọjọ́ tí wọ́n ń bọ oòrùn. Monday, ọjọ́ tí wọ́n ń bọ òṣùpá, Monday. Tuesday, ọjọ́ òòṣà Mars. Wednesday, ọjọ́ ìyàwó ni.
Thursday.
Thursday, ọjọ́ àrá.
Friday.
Friday, ọjọ́ òòṣà Venus.
Saturday.
Saturday, ọjọ́
Saturn.
Ọjọ́ Saturn.
Hayakumullah.
So a rí eléyìí ìgbà tí wọ́n tán ṣe ń bọ Kawakib, òun ló wá wà dé ní wọ́n rí yí padà. Alhamdulillah, bọ́lá ń ṣe fẹ́ ṣe Islam ló ní pé kí bàbá ànẹ́bì gan, bàbá ànẹ́bì àwọn náà mọ́jọ́ yìí, wọ́n mọ́jọ́ òòṣà sí.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Tòun bó ṣe já sí pé kèfèrí ni wọ́n.
Rabiul Awwal, ìgbà tójò ń rọ̀ tí Rabiul wà, èjìdún.
Hayyakumullah.
Èjìdún yẹn wọ́n mú méjì yìí pé èjìdún àkọ́kọ́, èjìdún kejì, Rabiul Awwal, Rabiul Thani. Jumadal Ula, àsìkò òtútù tó máa dì, tí nǹkan máa dì, òun náà ni méjì lòun náà wọ́n mú méjì pé Jumada al-Ula, Jumada al-Thaniya.
Rajab.
Rajab, in tó tóbi ni, nǹkan tó tóbi ni, Ọlọ́run ló tóbi.
Allahu akbar.
So Rajuba látara àzúmà.
Allahu akbar.
So òun ni Sha'ban.
Sha'ban.
So àṣà wọn, bí nǹkan bá àwọn ọ̀dọ́, àwọn Ṣáàbù.
ṣáàbù.
Tasha'ub al-qaba'il.
Tasha'ubul qabail, tí wọ́n bá kóra jọ àwọn ọ̀dọ́ nídìílé ìdílé tí wọ́n lọ dẹ́ko, tí wọ́n lọ ṣe tasha'ubul qabail yẹn, òun ni.
Akramakumullah. Festival.
Àwa náà máa ń ṣe nílẹ̀ Yorùbá, kódà di sin wọ́n sì ń ṣe.
Carnival.
Wọ́n máa dìde ńlé, wọ́n máa dẹ́ko, wọ́n á ṣe ọdẹ.
Wọ́n ń dẹ̀gbẹ́ agogo.
Wọ́n ń dẹ̀gbẹ́ agogo.
Gbogbo ìgbèríko.
Gbogbo ìgbèríko, gbogbo ìlú wọn á kó jọ.
Balọ́dẹ ó ṣáájú.
So
Gbogbo àwọn ọmọdé ó tẹ̀lé.
Gbogbo wọ́n á máa fún fèrè, wọ́n á máa kọ.
wọ́n máa fún fèrè,
So ìyẹn òun ni tasha'ubu naqa. So wọ́n á ta ìrù ràkúnmí wọn, wọ́n á ta ń pàǹdì tó máa dìde.
Ramadan.
Tílẹ̀ bá gbóná, ọ̀yàn ran han han han, àsìkò yẹn òun ni Ramadan. Sha'aban, àti sọ yẹn Shawwal.
Shawwal. Shawwal an-naqa.
Òun ni tashawulu naqa, tí wọ́n bá kó ràkúnmí wọn dìde, tí wọ́n ta ń rú dìde, òun ni Sha'aban.
Shawwal.
Shawwal. Zulqaada, àìkí dìde jà fún oṣù lọ́wọ́, àìkí dìde jà, òun ni kò bá ẹbọ kankan lọ.
Zulhijjah.
So Zulhijjah, àsìkò tí wọ́n máa ń ṣe hajj ní Zulhijjah tánàbí Ibrahim ti gbé kalẹ̀, òun ni wọ́n máa ń ṣe lásìkò yẹn. A dẹ̀ rí pé Rabiul Awwal, Rabiul Thani, ìgbà tá a wà yìí náà, ìgbé jí dún ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́lọ́wọ́ yìí, òjò ń rọ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Òjò ò dá.
Bẹ́ẹ̀ni.
Òjò ń rọ̀, ó ń tẹ̀léra wọn. So a rí i pé Rabiul Awwal yẹn, Rabiul ta kó sí, Ó ṣe déédéé ẹ̀.
Ó ṣe dédé rẹ̀. Akramakumullah.
Kọ́lọ́run kó gbà lẹ́sìn fún wa.
Àmín.
So Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Wọ́n bí lásìkò tí wọ́n bí, ó dẹ̀ jíṣẹ́, Ọlọ́run ránṣẹ́, ó jẹ́ iṣẹ́, ballagha risala wa addal amana,
Wa sallam. Al-umma.
Gbogbo àmánà Ọlọ́run tó wà ń bẹ̀ níbi pé kó jíṣẹ́, ó pé gbogbo ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó pé gbogbo ẹ̀, kò ṣẹ́ kankan kù. So Ọlọ́run ní pé kí Islam yé wa, kó yé àlè ó mọ̀ kó tó di pa Ànábì ó papòdà. So Ànábì tọ́lọ́run wá gbé dìde, tọ́lọ́run fi mọ̀nà mọ̀ yìí,
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Tọ́lọ́run ní pé kó fi mọ̀ wá yìí, kò sí pa ń ṣe bọ, kò sí pé à ń bọ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bọ̀tá bá rántí bíbí ẹ̀,
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa
wípé ẹni tọ́lọ́run ṣe fún wa tó tó báyìí, ẹ jẹ́ ká rántí bíbí ẹ̀.
Òun la fi ń ṣe. Àwọn èèyàn á máa rántí ọba wọn tí ó sì já sí pé wọ́n ń bọ. Wọ́n á rántí èèyàn ńlá ńlá wọn tí ó já sí pé wọ́n bọ. Wọ́n á rántí Eidul Arsh, pé ọjọ́ tí mo gorí àga tó jọba, coronation day. Àwa náà wá rántí Ànábì Muhammad, kò sínú ẹbọ. Mólídì dáa, mólídì dáa, mólídì dáa, mólídì dáa.
Sallallahu alayhi wa
Rárá wa takraran ni mólídì fi dáa. Ó sì dáa ká máa rántí Ànábì wa Muhammad sallallahu, ká rántí ọjọ́ tí wọ́n bí. Ọ̀rọ̀ kọ̀rọ̀ ni táwọn kan bá sọ pé ọjọ́ tó kú nìyẹn, ah, ọjọ́ tó kú kọ́ yẹn, pé bóyá ọjọ́ tó kú là ń rántí ẹ̀. Rárá, àṣòkú Ànábì, ọjọ́ tí wọ́n bí, birthday, òun là ń rántí. Ìwọ náà rántí birthday ẹ̀, ó wá ní ká má ṣe mólídìí Ànábì.
Kismatun diza.
Kismatun diza wa man hakama an abzula wa tajmuda. Kò sẹ́ni tó lè kémi máa ná kí wọ́n máa dì.
Kó tọ́jú tiẹ̀ sápò.
Kò tọ́jú tiẹ̀ sápò, àà.
Ọlọ́rẹ ni bàbá.
Ká rárá kò. Ànábì wa Muhammad wulidal huda falkainatu diya'un Wa famu zamani tabassumun wa diya'u wa diya'u wa sana'u.
Sallallahu alayhi wa sallam.
فالكائنات ضياء وفم الزمان تبسم وسناء.
Wulidal huda, wọ́n bí ìmọ̀nà. Falkainatu diya'un, gbogbo àgbáyé ó mọ́lẹ̀ kedere.
Allahu akbar.
Torí kan tó bí kan kánàbì tó dé, àwọn Lárúbáwá wà nínú alhamajul unjuhiyya tí wọ́n ń mú ẹranko tí ó mọ̀ nǹkan ṣe tó kí mọ́ngòrò mọ́lẹ̀, tí hóró tí hóró sí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ lọ́mọ èèyàn rí.
Kò sọ́làjú.
Kò sọ́làjú, kò sí nǹkan kan. Falka iná tudiya. Bá nábì ṣe dé báyìí, falka iná tudiya o, gbogbo ayé mọ́lẹ̀ ni.
Allahu akbar.
وفم الزمان تبسم وثناء.
Ìgbà wa mú dúdùn tabasumun, ó mú ẹ̀rín fúyẹ́ tí ó ní ṣe kàkàkàkà ee rárá, ó smile ni. Wàthanáù, ìyìn dẹ́, ẹ̀yìn wà ń bẹ̀, ìyìn wà ń bẹ̀. Ọlọ́run bá kó bá ṣàlékún ìkẹ́.
الروح والملأ الملائك حوله.
Ńgbà míì á wà dúníyà bí
للدين بشراء.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Al-mustaqimu ti nara tánu.
Á kúrò níbi tá a fẹ́ lọ nìyẹn. So èyí tá a lò yìí, ó súnmọ́ 30 ìṣẹ́jú.
Sallallahu alayhi wa sallam.
Fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Tó fi já sí pé a kàn máa kì í pé àwọn oṣù Rabiul Awwal.
Bàbá ó sì wọ́ dáadáa fún wa tá kẹ́kọ̀ọ́ látara bíbí annabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. So ká bọ́ sí béèrè tó béèrè, wàá tún béèrè torí mo lè gbàgbé.
Ẹ̀rẹ́ ni ìfẹ́ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam ìmá pa bàbá láyé bí dàláìlù ni, àwọn emu tí ń bí ìmá pa wọ́n bí dàláìlù, torí tí bàbá bá ti gbọ́rọ̀ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, bí kí wọ́n sáà máa mú lọ, kí wọ́n máa mú lọ ni. Àṣírí tí ń bẹ tí Mọ̀lánà Sheikh Adam sírù tó wà ń bi díkọ̀ kí wọ́n yọ orúkọ tí wọ́n sọ bàbá láyége náà ní pé Habibullahi Rasulullah, annabi náà ní jẹ́ bẹ́ẹ̀. Kọ́rọ̀ kí ó járí pẹ́sà.
Orúkọ mi Muhammad Habibullah. Mi ò, èmi kọ́ mo fi Muhammad sí.
Allahu akbar.
Birthday certificate mi tí wọ́n kọ,
Allahu akbar. Kai.
Bí bàbá wa Sheikh Adam ti kọ kalẹ̀ ni.
Radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu.
Bí i pé mo gbọ́njú mọ́ pé Habib, Habib ni wọ́n ń pè mí. Habib yẹn mo fi kalẹ̀ kódà ní school. Kódà ìgbà tí mo wọ Markaz, Habib yẹn ni mo fi kalẹ̀. But gba certificate, birthday certificate mi tí mo rí,
Allahu akbar.
mo á rí i pé Muhammad Habibullah, orúkọ tí wọ́n sọ mí nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
So bí n ṣe wá change orúkọ tí mò ń jẹ́ nìyẹn.
Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá aláìgé pẹ́. Ẹ̀kọ́ náà ni gbogbo ẹni tó bá ń dájẹ́ àbíbù náà kóun náà fi Muhammad sí. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Ibi ìbéèrè wa.
Ẹnìkan nígbà tí mo fi Muhammad sorúkọ mi tí mò ń jẹ, òun náà wá fi Muhammad sorúkọ ẹ̀.
Allahu akbar.
But ọ̀rọ̀ ẹ̀ mú mi rántí bàbá kan ní Kánò. Nígbà tí mo wà ní Kánò, àwọn jálíà kálukú, àwọn Yorùbá, Ògbómọ̀ṣọ́, Ìlọrin, jálíà kọ̀ọ̀kan yẹn, wọ́n máa ń sọ ọmọ lórúkọ ẹni tó bá bímọ. Wọ́n á ti pín ìwé yẹn, wọ́n á ti kọ orúkọ yẹn sí níjọ́ súná, wọ́n á pín. So bàbá yìí, inú àgbàlagbà díẹ̀ ní tó wà ní Kánò jọ́nà, ọjọ́ mọ̀ lọ́rin, ó dẹ̀ jẹ́ àfà. Àwọn àfà lé yẹn ni kan tó kó tó wá dé, wọ́n wá sọ orúkọ. Bàbá yìí wá dé, bàbá ní, kí lẹ sọ orúkọ? Wọ́n ní Muhammadu Adigun. Ó ní ẹ̀ tún sọ orúkọ tí ẹ sọ. Muhammad yẹn òun lórúkọ táwọn yẹn fẹ́ sọ, but Adigun yẹn ní àlàjẹ́ àbí oríkì. Òun wá bá wọn gbé kúrò bẹ́ẹ̀. Kò sórúkọ tó ń jẹ́ Muhammadu Adigun, torí ànábì ò kí ń jẹ́ Adigun.
Sallallahu alaihi wasallam.
Muhammadu ò sì ní sí lórúkọ ẹ̀ pé ẹ mọ́wọ́ súná wá, ẹ wá tún orúkọ yìí sọ. So màá sọ pé ẹni tóun náà ń jí orúkọ Muhammad yẹn jẹ́,
tó lẹ́mọ́ orúkọ ẹ̀,
tó lẹ́ mọ́ orúkọ ẹ̀, ó ṣí orúkọ sọ, àfikán ya tún orúkọ ẹ̀ sọ.
Allahumma tó bá ń pé Muhammad wà ní bẹ́ẹ̀.
Àfi tó bá jẹ́ kò lè sí ń bẹ̀. Ó gbọ́ mi?
Akramakumullah.
Kò lè sí ń bẹ̀. Nígbà tó tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ní ìsìn, kémi tó sọ̀rọ̀ ní tó pàtàn yẹn, ó béèrè, ó sọ wípé Muhammadu Habibul, Muhammad Rasulullah, Muhammad Habibullah. Ó sọ torí pé Ànábì ló ń jẹ́ Habibullah.
Akramakumullah. Sallallahu alayhi wa sallam.
So Muhammadul Awwal èèyàn jẹ́ bẹ́ẹ̀. Muhammad ló fẹ́ sọ, but Muhammad yẹn fẹ́ pọ̀. Àwọn àpè pé al-awwal, athani, athalis, arrabi'u,
al-khamis.
So àwọn ará mọ́sárì, ọmọ ẹ̀ tó bá bímọ ọkùnrin bẹ́ẹ̀ ó lè tó Muhammadul Awwal àkọ́kọ́ ni ẹ̀, Muhammadu Thani ẹlẹ́ẹ̀kejì ni ẹ̀, Muhammadu Thalis ẹlẹ́ẹ̀kẹta, Muhammadu Rabi ẹlẹ́ẹ̀kẹrin ni ẹ̀, Muhammadu Khamis ẹlẹ́ẹ̀karùn, Sadis. Sadisu ò ṣàdédé wá nínú orúkọ.
Sámínú gan.
Thaminu náà wá kó ṣàjẹ́ Sábíù náà wá, Áṣírù náà ò jáde wá. So Muhammad, Muhammad, Muhammad ni wọ́n sọ, sallallahu alayhi wa sallam. So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Gbogbo ẹ̀ka tí èèyàn bá yà sí, èèyàn ó bá bàbá ń pẹ́, à ìyìn bá tiẹ̀ tún ti má sọ̀rọ̀ lọ bí àwọn ìyìn fẹ́ sọ̀rọ̀ kọ́rọ̀ tún pọ̀, ká máa lọ bí.
Bọ́ bá ti ń fagùn, yóò sì máa gùn.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داء بالدعاء.
حبيب الملايين ركن الصفا